Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, Martins Palava.
What's going on here?
Hey, let me explain, madam.
Explain what?
I explain, kí ló kàn ẹ́?
Shut up! Shut up! Madam say shut up.
Madam say shh. Guys.
Yes, ma'am.
Your paychecks will be on the window if you are not serious with me. I said,
shut. Sack letter. Shut up. Oh, madam, scream.
What happened here?
She stole. She stole.
What did she steal and who saw her?
Man, I saw her. She stole this wig.
Hey, all of us, we show.
Just be civil for once. Civil. Young lady.
Ma.
Why did you steal from my shop?
I'm so sorry, ma. Please forgive me. It's a devil work, please, ma. Please. I'm Please, ma.
As fine as you are.
Please, ma, please.
Fine for nothing. Shut up.
Ẹ bá fọwọ́ kún tí madam bá fọwọ́ kún.
Ah!
Any problem? She said it was a mistake.
A mistake. I'm sorry, ma. Please.
So, if people make a mistake, we are not too harsh.
Ah, thank you so much, ma. May God bless you.
You're welcome. You're welcome. You're welcome.
Thank you.
You're welcome.
I'm so sorry.
Just a little bit of a beat here.
Ikú pa! Ẹ jẹ́ gbó kílíbà lórí. Ẹ jẹ́ gbó kílíbà lórí. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, ó jẹ́ ẹ oko. Ah, ah, ah. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wò lè ṣe kó sí wàhálà mọ́ o. Ṣé kí bàbá wọlé àbí kí bàbá sùn lé?
Why will you make me pay at your shop?
Is that why you're frowning your face?
I don't have any money on me. I have to call people I know to pay the money.
Ayanda, how many things am I doing for you in this house? Simple money for your hair. Who sent you there? If you went to another place, won't you pay?
At my sister's shop.
So, am I supposed to beg you?
Is that what you're going to say?
What do you want me to say?
That's what you're going to say, right?
Ayanda, I sent people to text people for vacants at my shop. Before I opened, I needed manager, I needed supervisor, I needed a lot of people to work. I did not even see your name on it. And you are now coming here frowning your face, complaining that you should make your hair free at my own company because it's my company. Sure, you want to broke my company? What is your problem? You think this is UK? Everything is for free? How many things am I doing for you in this house?
No problem. I will leave. Your house, I will leave.
You think I'll be bothered? Kumalo left. Am I not surviving? Your brother left. Back to the UK. If you want, leave. Go back to the UK and see if you can get free life. Do you hear me? No freelance in my house.
No problem.
Good. I will take you to the airport myself. Ha! Some relatives, they don't appreciate. She even confused me. I don't even know my codes again. What a sister I have. All my people, they don't appreciate any little thing I do for them. They don't appreciate. They want everything on silver platter. I should just work and provide for them. My husband people, my own people, they just draining me. I am tired.
Mọ́mì, kí lẹ̀ ń ṣe?
Mo ní kí n dáná fún ara mi ní jàre, mo fẹ́ tètè kúrò nílé ní.
Mọ́mì, ẹ̀ wá lè pè mí kí wá bá yín dáná.
Má ṣe yọnu.
Mọ́mì, ṣe ipá ẹ̀ ń bínú?
Bínú kẹ̀, ó mọ̀ mí náà tí n bá ti ń bínú, à ó mọ̀, ó mọ̀.
Ah, èmi tiẹ̀ jẹ́rìí yín, ah, ìbínú yín ò dá, ojú yín ò ṣe wò, tẹ́ bá ń bínú. Mọ́mì, mọ́mì.
Lárẹ́ndé, lárẹ́ndé.
Mọ́mì,
Lọ́ máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Good morning. Sleepyhead.
Wake me up.
Sorry. How was your night?
You wake so early?
Yes, I'm up early. You know I have a speech to give today. Oh. We have new people coming in, so I have to be there early.
Oh, I understand. Yeah. Oh, you mean you are going so, so soon?
You know the soul of the business is punctuality.
Yeah, I understand. That's true. You need to lay a very good example for your workers.
Yeah.
You are the first giving speech, right?
Yes.
Oh.
So, Yes, I'll see you later.
well, you're leaving now, right? Make sure you eat before you leave.
Don't worry. I've already boiled water in my kettle for my coffee.
All right, babe.
All right.
I'll call you when I'm leaving for work.
All right, love you.
Love you too.
Why did you use the water that I boiled in this kettle?
Madam, it's not me, it's Big Auntie now.
It's Big Auntie, right?
Yes. Ẹni tí máa ń wá wàhálà tí ò rí kó sáwánú ilé Martins àbí kí ni wọ́n ti ń pè wàhálà ìyàwó rẹ̀ yẹn gan pọ̀, á kàn máa gùn gàràgàràgàrà òṣì láwọn máa ranjú gbogbo ìgbà. Kí ló dé? Ọlọ́run lè ti pọ̀, ẹ dákun, ó ti sú èmi o.
Mo ń jáde lọ lè ní Elédùmarè.
Jíjáde wa ká má pàdé àgbákò. Ṣé ká má pàdé ni àbí ká má gbàgbé? Oh, ká má pàdé àgbákò. Ohun tá ó jẹ là ń wá. Ká má pàdé ohun tí ó jẹ wá. Lord, I'm going to work today. Protect me, guide me. All your protection over me. More sales, more business, more contracts. Thank you, God.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ẹ gbà mí. Ṣé mi ò lè lálàáfíà nínú ilé yìí ni? Kí ló tó ọmọbìnrin máa ṣe báyìí gan-an? Ṣé wọ́n yàn lé mi ni? Ṣé wọ́n yàn lé mi ni? Ṣé wọ́n yàn ya Peter lé mi ni? Ibi ni mo gbé pọ́ọ̀sì mi sígbà tí mo ṣe tán. Kí ni pọ́ọ̀sì mi wá bì? Ọmọbìnrin àjẹgbà o, ó máa dẹ̀ gbà, ó máa gbà pé ìyọkọ ni mo jẹ́ fún un, ó máa gbà pé gbogbo ọ̀nà ni mo fi jòun lọ. Kí ló dé ná? Èmi fúnra mi ni mo pa àbúrò mi tó dàgbà báyìí. Mo kó gbẹ, mo kó tọ̀ ẹ̀. Kò sí nǹkan tí mi ṣe lé lórí tán. Tó bá dẹ̀ ti fọkọ tán, wọn kì í fẹ́ kọ́kọ́ lẹ́bí mọ́. Ṣé crime wà nínú kí n tún máa gbélé àbúrò mi ni? Ha! Hey, ọmọbìnrin dẹ, mo dẹ̀ sọ fún ọ, ó gbá lórí mi o, ó wà ń bẹ̀ gidi tí ṣe ti wèrè. Tí bá tú sílẹ̀ fún, tí bá tú sílẹ̀ fún, kò ní lè wò tán. Hey, ok, kò sí wàhálà. Ṣé ló ń yí lórí ni? Ṣé ló ń yí lórí ni? Ṣé ló ń ya wèrè ni? Màá sọ fún pé ìkánjú kan lọ. Ah ah! Kí ló bí gbogbo òṣì náà? Kí ni gbogbo ìranù yìí? Mi lè lálàáfíà nínú ilé àbúrò mi. Kí ló, ẹ dúró, kí ló rà náà? Kí ló rà? Kí ló rà tẹ́nì kò rà rí? Èló ló ń tà? Èló ló ń tà? Pọ́ọ̀tì mi gan dájú pọ́ọ̀tì ẹ̀ lọ. Irọ́ ni o, pọ́ọ̀tì wà òkè o. Irọ́ ni kò wá òkè, pọ́ọ̀tì mi wà òkè jùlọ. Pọ́ọ̀tì mi dájú pọ́ọ̀tì ẹ̀ lọ. Mi tẹ̀lé bá lọ anything nílẹ̀ tí bá fi pọ́ọ̀tì ẹ̀ jẹun kí n kú. Ah, ah. Wọ́n ní jẹ́ kí yẹn lálàáfíà ni, wọ́n ní jẹ́ kí yẹn lè jẹun kó jẹ́ wọnú. Ah, ó ga o, ó ga gan. Ah, ah. Màá dé sọ̀rọ̀ yẹn tí mo jẹ́ fún alábùkù, alára gbígbẹ. Ah! Ta ló ló jẹ́ mi? Kí ni gbogbo ṣe lé ẹgbàá mi, ẹ̀yà mi kalẹ̀ ara lé? Ṣé mi tún lè? Hey! Ah! Wàláì, wọ́n ti wá tọ́ wèrè. Wọ́n máa mọ̀ pé wàláì mo ya wèrè. Ọlọ́pàá ló máa kó gbogbo wọn nínú ilé. Lẹ́nìí, ogun máa ṣẹlẹ̀ ni. Ogun. Ah, kí mo lè ṣe náà? Àbí kí kọ́kọ́ dá síìdì sí lójú ni? Kí kọ́kọ́ bá tiẹ̀ jẹ́, kí bá bí tiẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ̀ tó dé. Ah, má jẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣé kí n gún ni? Àbí kí n fún, ah, kò dáa kéèyàn pààyàn. Ha! Nínú ilé ilé ni, ọlọ́pàá máa kó everybody ni. Ọlọ́pàá ni, ọlọ́pàá ló máa yanjú ẹ̀. Wọ́n á mọ̀ pé mo lọ́wọ́, mo lẹ́sẹ̀, kì í ṣe kékeré. A ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni.
Martins Palava, Martins Palava.
Ta ló dó oúnjẹ mi?
Àǹtí, bí àǹtí ẹnìkan kò dóúnjẹ yín, madam ló béèrè yìí pé ta ló da omi tó wà nínú kẹ́tù.
Ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi.
Kò sẹ́ni kankan tó dá ń jẹ yín.
Ah, ó ti yé mi sẹ́ẹ̀. Wọ́n ti tọ́ wèrè nínú ilé. Wèrè á sì pẹ́ tó ń wò ó. Aṣẹjọ bẹ̀rẹ̀ ni. Mo gbóúnjẹ sílẹ̀, wọ́n dóúnjẹ mi àbí? Màá fojú yín rí. Màá fojú yín rí. Màá bo nínú ilé. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nínú ilé yìí wọ́n ti wá wàhálà, wọ́n á rí wàhálà. Wọ́n á rí wàhálà.
Kí ló ń ṣẹlẹ̀? Ah, ẹ dẹ̀ ń pariwo, kí ló dé?
Kí ni ò ní ṣẹlẹ̀? Pé ìyàwó ẹ̀ jáde fún mi.
Ẹ ní sùúrù náà. OPP. Oh, this is my phone. Ah, remind me, we have a meeting with Mr. David this morning.
No, sir. The first meeting is not with Mr. David. It is with Mrs. Ayilara.
Oh, Mrs. Ayilara.
Yes.
Oh, yeah, thank you for reminding me. And what time is that?
That's 9 a.m.
9 a.m.
Yes.
Oh, okay. Ah, take the car key.
All right.
I'll meet you in the car.
All right.
All right. Ah, kí ló ṣẹlẹ̀, àǹtí?
Ìyàwó ẹ̀.
Ẹ tiẹ̀ farabalẹ̀. Ẹ rí i pé PA wà lórí ìdúró. Ẹ dẹ̀ wá ń pariwo. Ah, Láròdó, kí problem ẹ?
Fi Láròdó sílẹ̀ kó fèsì mi. Fi Láròdó sílẹ̀. Ìyàwó ẹ, audacity tó ní tó fi lọ da oúnjẹ mi tí mo sè láàárọ̀ yìí torí kí n tètè kúrò lé mo ṣe sóúnjẹ yẹn o. Ìyàwó ẹ̀ dẹ̀ bọ̀ sí kitchen, ó dẹ̀ lórí láyé ó lọ da oúnjẹ tí mo sè.
Àǹtí, ẹ ṣáà tètè máa tẹ ọkọ fi ẹ fún mi ní respect yẹn náà. Ẹ rí PA mi lórí ìdúró, ẹ rí pé stranger ni, ẹ dẹ̀ ń pariwo, ẹ ń sọ̀rọ̀ family. Ìyàwó mi dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn gan, ó ti kúrò létí pé ó ti.
Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ bí ẹ̀, Ẹ̀ ń wá wèrè nulẹ̀.
Ẹ má dàbí gàǹtì lóhùn. Mo ti ṣàlàyé fún wọn kí n fẹ́ kí yẹn explain fún wọn, ìfẹ́ gbọ́ téèyàn mọ́ tiwọn rárá ni. Madam láàárọ̀ tí wọ́n jáde lọ, wọ́n béèrè pé ta ló da mi tó wà nínú kẹ́tù ni madam béèrè lọ́wọ́ mi. Èmi ò mẹ́ni tó dóúnjẹ wọn, anybody ò dóúnjẹ wọn, àwọn ọmọ ibi tó gbóúnjẹ sí.
Oúnjẹ disappear ni.
Oh, ẹ wo, kò sí wàhálà. Thank God ilẹ̀ mú Larondo wá. Nísìnyí báyìí Larondo ló tún sọ̀rọ̀ fún, ló ń sọ ọ̀rọ̀ nsìn. Má worry, Larondo wà bá ń ti gẹ̀ tó ń jẹ mí.
Oúnjẹ mi ni mo fẹ́.
Àbí kí o bá wọn sè mí, ṣùgbọ́n.
Ṣé mo ń jẹ
Because mo ní láti kúrò lé nísinsìnyí, ta ló mọ ekele, she is very very good.
Kò mo kàn manage ẹ ní jàre, kò lè ṣe to my satisfaction.
Ẹ fi big aunty lẹ̀.
Sorry. Ṣé àǹtí, mi ò ní kówó yìí fún yín torí pé mo gbẹ láìkì ìjẹkújẹ. Bá wọn sí oúnjẹ ṣùgbọ́n.
Kí ló mean by that?
No, àǹtí mi máa rí yín ní.
Èmi lẹ́nu ẹ àkọsí àwa sí nìkáàdì mọ́, kò sí respect mọ́, kí ni ìṣòro ẹ?
Ẹ máa ní sùúrù.
O fẹ́ kí n bò ẹ mọ́lẹ̀ ni.
Ẹ sọ ti tèmi, ṣé mo da oúnjẹ yín nù ni? Ẹ máa ní sùúrù, big aunty.
Gbogbo yín ti ya wèrè nínú ilé tí bá mú yín.
Tí ẹ bá ṣe ọ̀wọ̀ pé bẹ́ẹ̀ tí mú mi débi tí ì fi ń wò yìí.
Ẹ gbà mí, ẹ wo kíní burúkú ẹ bó ṣe rí. Ìjọ ọ̀nà bí àkàrà lọ dákàrà ń bímọ.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala.
Auntie, thank you. Thanks for patronizing 99. Thank you, you're welcome.
I hope you love them, yeah?
Yeah, I do.
You're so amazing. Okay, you know what? Hey, thank you very much. I just going to check out the salon. Yeah?
Hey! Okay now. She welcome.
Auntie, ẹ̀ bá wa ṣe oríṣẹ́ rẹ̀ pàmò ọ̀run ṣe ni.
Come, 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 come. Come on, this is.
Babe, let's go.
Hey, I'm talking, you're talking. Come here, please, this is.
Okay, fine. You need to give yourself a break, okay? Else you are going to just develop hypertension for no reason. I am aware pé òun kó owó fún mi. Ó dẹ̀ ń gbowó yẹn lọ́wọ́ ọkùnrin. Yes or yes?
Yes,
Yes is the answer. All right, no problem. But now this is me spending my hard-earned money on my pretty little damsel over here.
Which money?
The money you're giving to me, yeah?
You must spend it.
Definitely.
Ọlọ́ládé mi Àṣàkẹ́.
Hey! Ó já mi lára jẹ.
Baby.
Spending.
Yeah, she's the one.
Oh, I see.
Kí ló fẹ́ ṣe? Ṣé wèrè lélẹ̀? Àwọn ìbùkún yẹn bí bàbá bàdá ṣé torí mo ti speak in English ọlọ́mọ bọ̀ lórí ẹ̀jẹ̀ àbọ̀dé ìbùkún lélẹ̀ ṣé òun gorí bẹ́ẹ̀rì ó sì wíri ni kò ṣe ó dẹ̀ tún rọ́ọ̀lù má fi bàtà kọlà fún ẹ ó má dì í ṣé borí sókè fẹsẹ̀ sí ni borí sókè aláìlójú torí jàkàjàkà wo ṣe rí máa wo ṣú ẹ̀ bẹ́ẹ̀ rubbish. Babe, let's go. Let's go.
Bí bàtà Jésù ló wọ́n wọ̀ lọ
Ṣú gbẹ̀ngbẹ̀.
Ọlọ́ládé mi Àṣàkẹ́, ẹ̀yin náà ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa. Ebi bàbá tiẹ̀ tún tiẹ̀ ti lọ́dọ̀ àwọn obìnrin ẹ̀ ti lù èmi gbogbo fúlọ́ rẹ̀ lọ́rọ̀ bí wọ́n. Ọlọ́kùnrin.
Àbọ̀lórí burúkú.
O lè tí kú dìde ẹlẹ́sìn dìde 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 wọn ẹbí lẹ́ẹ̀mọ́ gbé wọn dé ẹjọ́ dìde gbogbo èbó wèrè tó ọmọ sọ tó kẹ̀ bá wà mí wá tó ń sọ.
Ẹsẹ̀ wèrè òkú ọdẹ
Ó kò sọ àríjọ ìdè ẹlẹ́sìn onírun ayé àtijọ́ olùsí ó mú kó lè.
Olùsí ó fi sí káàfó ó fi jí padà.
Kí ló fẹ́ sọ?
Máníjà àti òun fàsìkò ayé ẹ̀ ṣòfò.
Àtọ́lọ́ládé mi Àṣàkẹ́ ló ń kówó fún olùsí Ibi ìwé ẹ̀rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ báyìí bí ẹ̀kọ́. Á padà máa ṣe checking of yàtí mú bí ó. Á máa wò ní gbogbo yín. Ibi ìwé ẹ̀rọ bí ẹ̀kọ́ ni.
Kò lè dá fún
Ọmọ bẹ̀rẹ̀ ló ní ọmọ.
Àǹtí, ṣé ọpọlọ tiẹ̀ ti lọ ni? Ó rí pé mo lálejò, ó rí pà ń sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá ẹ̀ kò kó ṣìbọ̀ síta o, bó ṣe ń gbọ́ rìrìrì. Bọ́tàjọ́ wọn ló máa dáhùn kọ́sítọ́mà mi ló ń ta.
Ara wọn tá a máa sọ fún yín nìyí, àǹtí, àwọn ọmọ tẹ bá ti fẹ́ gbà síbi iṣẹ́, ẹ jẹ́ wọ́n máa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ wọ́n máa wá láti léere, èyí ni lọ bẹ́ẹ̀. Ẹran lòfófó ń ṣe ní ọ̀jẹ̀ ẹ̀dá. Mo jẹ mo tán jẹ kọjá àbí tẹrín mi.
Jẹ́rìí ẹ.
Ṣé rí ọmọ ọ̀rẹ́ yín ní gbìyànjú o, tẹni kọ́kọ́ mi léèbó. Gbà Gbà mo débi tẹ̀rín mi báyẹn wò ní fèbó lọ́tún ní fèbó lọ́sìn, lèmi náà wá dàbí èèyàn gidi. Ṣẹ̀tún àràṣọ tó kó fún mi, ẹ rò pé wọ́n bí mọ́ mi ni. Nígbà tí ń bọ̀ lọ́nà tí tán ń ta mí ni mo bọ́ dànù. Lẹ́yìn wíìgì yìí nìkẹ́ tó kù lórí mi yín sì tán bọ̀ ní ìsìn torí gbogbo erí ní ti ń ta mí, èyí ni wàá lọ bẹ́ẹ̀. Ṣe rí bí ẹrín mi?
Ibo ni? Ah.
Èwo tán ni bo ni? Ṣe ẹ mọ bí tẹrín mi mọ́ ni?
Ẹ sọ̀rọ̀ ah.
Ṣe rí bí ẹrín mi nígbà mo wọlé? Mo kájẹ́ kú kalẹ̀ àfi bí ààfin ọba. Mo ní ẹ́ abájọ tẹ́ ẹ fi gbọ́rìn dáadáa, ó yàtọ̀ síra wọn fétéfété.
Ṣé ò ń bú mi ni?
Ìbú yín, ebí ọ̀kadà ní pariwo lọ pariwo bọ̀ yìí.
Ẹ ṣé ọ̀kadà ò ní kọjá, ṣé mọ́tò ò ní kọjá ni?
Ah, ọ̀kadà ò kọjá níbi tá à ń wí yìí. Kọ́dà mọ́tò tí ọba gbàbẹ̀ kọjá, mọ́tò olówó ni, mọ́tò ọba ni. Mo débẹ̀ báyìí, mo ní ẹ́ àwọn tí ń ṣe kẹ́ní ṣe tún ara wọn gẹ́rígẹ́rí báàbà ẹ̀ mọ́ gẹ́rígẹ́rí ọ̀tọ̀ tún ní tiwọn. Ṣe wá rí báàgì ní rẹ́rẹ́ mélòó mo fẹ́ kà á? Àǹtí, tí ẹ bá sí ohun tó dé tó ní aróhùn kọ̀ yẹn ń wálé mú. Kódà gan, ẹ wò, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá lè gbà mí bí ọmọ ọṣẹ́ ń lọ.
Ṣé o gbádùn ṣá? Ṣé o wà ókè? Ah, mo rẹ́ ń ṣe olóòfẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ máa tẹra yín jẹ. Ǹjẹ́ náà pàǹtí yìí ní ti bẹ́ẹ̀ gbà mí gan ilé ṣiṣẹ́ ń bì yìí níbi tẹ́mi wà yìí lè ṣiṣẹ́. Pàǹtí lélẹ́yìí jẹ́.
Ṣọ́ọ̀bù tèmi ní pàǹtí.
Ẹ máa tẹra yín jẹ.
Ibi tí mo máa ti fún ẹ lọ́wọ́ mà ní.
Ẹ ní kíni ẹ wá ní kíá ni ní kíni. Ẹ wo, ẹ ṣàjẹ́ nǹkan yọ̀ yìí ní torí gbogbo erí ní ń ta mí, ooru ń mú mi, kí n sì má bàa jẹ́ mi bá sì bàa jẹ́ kúkú sẹ́wọ́ ẹ̀yìn lẹ́kúnrẹ́ mi ń ṣẹ́ èyí ni lọ bẹ́ẹ̀. Ẹ bá ń kó balance mi.
Balance òṣìwò? Balance wo ló ń béèrè lọ́wọ́ mi?
Mo ṣe mọ́ pàfi bí
Ṣé mo sọ pé pàǹtí ni ó wà ń bí ni? Ṣé wọ́n pàǹtí ni kíkọ́ fún ẹ?
Aláfibiṣẹ́ olóore ni yín, abájọ tẹ́ fi wà lójú kínní. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́.
Ó gbọ́ bọ́ síta.
Ẹ tán rí mi ìgbọ́n mọ́.
Bọ́ síta, tí mo ti gbọ́ ẹ̀ náà ti tó.
Ọlọ́run ó tètè yẹn lára yín. Àbọ̀ rẹ̀ yín. Ẹ mọ ọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ ládùúgbò. Ebe ẹ mọ̀ mi kẹ́ tó wà bá mi. Ẹ ṣọ́ra yín, kẹ́ pọ́nra yín lé kí n má wọ yín.
Mo ti tán wèrè báyìí o, Ọlọ́run. Ah. Ah. Hey. Ṣé kìí ṣe wèrè mo gbéṣẹ́ fún báyìí?
Martins Palava, Martins Palava.
I'm not marrying you. Torí jẹ́jẹ́ mi mo jòkó báyìí o, èṣù jókòó jẹ́jẹ́ báyìí o.
Èyí ṣe sùn.
Lọ ní.
Àbíkú rajà lọ́wọ́ wèrè.
Olórí ibú ìfẹ́ dáadáa fún lórí rẹ̀. Ọmọ kó wọn ò ní kan rí. Ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ rí láyé rẹ̀ wọ́n ní ẹ lọ ni lójú mi sórí kí níjọ yẹ kí n bínú kéèkì wá fún ọ ni, àmọ́ tí mo bá gbé fún ọ lè mẹ́ èsì lówó operation tó ti yọ. Mo fi òpin kí mo wá tààrà sórí tí n bá fún ọ tán kọ̀ tán síbẹ̀ o. Ìfẹ́ kọ́rọ̀ tèmi ó dàbí takọ láǹgbá kan.
Ẹ rọra sọ̀rọ̀, ẹ mọ̀ tí lè sọ̀rọ̀ jù.
Ó bẹ̀ ń kó lé rẹ̀ kí n bẹ fún ọ tán ìdí ògùn lálàá sí o bẹ̀ láti ṣe wedding o.
Abẹ́ mọ̀ pé ẹjọ́ fẹ́ nu ya.
Ẹ̀rù ilé ìṣe kírísítẹ́nì tó rí tí mo ti advertise fáwọn èèyàn yìí ìsìn gbogbo lórí gbogbo wọn náà mọ̀ bẹ̀rẹ̀ sí wò kiri rẹ̀ èyí tí wọ́n wé gbà mọ́ lọ àjọ gbogbo búra pé lẹ́yìn èmi tọkùnrin mi bá tún gorí rẹ̀ kó gùn ọ̀pọ̀.
Èmi ò tí ì sọ pé mo gbà náà.
O ti gbà tẹ́lẹ̀ òun rí olóòkè báyìí gbà wèrè ilé lòun rẹ̀ ń lòkè.
Ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ lọ.
Ọ̀lẹ́ dìde.
Olórí burúkú ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ èyí tó bá ṣe làwà ó ròyìn.
Ọbẹ̀ tí mo tún fẹ́ kọ́. Inú mi dùn torí mo rólólùfẹ́.
Kún kọrin ìyà.
Portable. Inú mi dùn torí mo rí Portable. Ìwọ nìkan, ìwọ nìkan.
Ọ̀ wá gbé
dìde. Ìwọ. I love you, I love you, I love you, I love you.
Bó wà làwọn ọmọ ìlọ kan wá wẹ̀ sí wèrè.
Torí tí mo bá tún kọrin ìfẹ́ tó bá tún dá sí i, ọlọ́wọ́ yóò fẹ́ kó nu ayé ìwọ kan tó sọ̀rùn tẹ́rín bí gbòmọ̀ tí náà lọ́pọ̀ mẹ́.
So Olóṣì olójú pípọ́n bíi ìfúró ẹran. Nígbà wà tí ẹ̀wà gbé ọ wá lọ gbódó, kí ló fẹ́ fìdí ara rẹ̀ ṣe? Só fúnra ẹ̀ lógókè èyí tó pọ̀ dì bí ilé tìró. Àbó òrí ni sóòrí pọ́pọ́lọ rẹ̀ sí bọ́ sẹ́yìn àfi bíi bítù sí ayé àtijọ́. Ẹ́ ìwọ náà sọrùn gbígbẹ bí ìgbẹ́ ẹbí ló ń bẹ̀ kọ́ ọmọ kúnlẹ̀ wá máa kúnlẹ̀ fún pònù ó tún kúnlẹ̀ ó tún ga jùlọ. Sọ fẹ́ bá yé àwọn ìyá alẹ́ jẹ nígbà bá gbèrú eléyìí délé ntọ́wọ́ jìbí jówọ́ jọmọ láàyè.
Ṣé mọ̀ pé mi ì bá yín wí Ṣé mọ̀ pé mi ì ta sí yín?
Ẹ gba òsì tó ní ọgbà. Ọwọ́ bàtà kó fi gbá lẹ́lẹ́sẹ̀ pòkìsì bíi pòkìsì yẹn fi ṣe pẹ́ẹ́gì ọ̀nà. Ntọ́ bá kù ní ọsọ ọwọ́ tọ́ọ̀pù lásán dàbí gàn lára rẹ̀ nígbà tó wọ jàlámíà.
Wo tán rẹ̀ ṣe rí bí adé bírílà tọ́jú ọkù rẹ̀ kọ̀la ọwọ́ afẹ́ pòlòpòlò. Ìwọ náà wà rẹ̀ ń tọ́ fẹ̀nu kọ́ńpìnì mọ́ onírùngbọ̀n sasara tí orúngbọ̀n wòlé ṣe táǹgù bíi tàbí yóò lóso òpònú. Ntọ́ bá wà lẹ́ni kẹ́ ẹ sọ ọkọ rí irú ọkọ ìyàwó àmínú sọnù ẹni òfin wẹ́ni àdánù wọn gbà kan lọ́wọ́ wọn ò fi kan rà kan aláyé rúnrún aláyé bàjẹ́ aláyé lọ́ta ayé wọn ó ṣe mọ̀ níbi ẹni di Kampala làbẹ́kúta nù. Ẹ̀ta ló tún ní tọ́ bá kù ní kẹ́ ẹ fúnra ẹ̀ wẹ́yìn ìyàwó ṣe rí ó sì ń rọ́lọ́ lẹ́yìn wẹ́rẹ́wẹ́rẹ́ bí àbíkú ọmọ ọyọyẹ tó mú mi wà.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way.
Nínú ilé wọn kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni,
ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love.
Nínú ilé wọn kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni,
ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, Martins, Martins,
Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn kò sóhun tẹ́ ò